Bàbá, mo rọ́wọ́ rẹ nínú ayé mi, ayé mi dára ò, mo wá dúpẹ́. Bàbá, mo rọ́wọ́ rẹ nínú ayé mi, ayé mi dára ò, mo wá dúpẹ́. Owó tí mo ní látọwọ́ rẹ ni, ọmọ tí mo bí kì máa tún ṣẹ̀yìn rẹ̀. Bàbá, mo rọ́wọ́ rẹ nínú ayé mi, ayé mi dára ò, mo wá dúpẹ́. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kí n kí a kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Láti ìkànnì Kílárígbọ́ TV ni mo ti ń kàn sí yín. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé dáadáa lẹ wà? Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ ṣé dáadáa lẹ wà lọ́hùn-ún? Ọkọ ńkọ́, aya ńkọ́, ọmọ ńkọ́, ẹbí ńkọ́, ará ńkọ́? Ṣé ẹ̀yin ń lọ déédéé? Ṣòwò yín ń lọ dáadáa? Ẹ kúkú tí mo bá ṣe ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ṣùgbọ́n fẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín àwọn olólùfẹ́ wa, àwọn amúlùúdùn wa pátápátá, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká wa, gbogbo bó ṣe ń dára lójoojúmọ́, gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ láàárín wọn, gbogbo gbàgbó lọ́tùn lósì, gbogbo ẹ̀ náà la máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, mo tún ti gbé dé bí mo ṣe ń dé. Ó ń gbóná fọlifẹ́li bí mo ṣe máa ń gbé wá fún yín náà ni. Ẹ kúkú ti mọ̀ pé lọ́dọ̀ tiwa nílé iṣẹ́ Kílárígbọ́, àfìgbà kankan túra sílẹ̀, gúdúgúdú ni wá. Ẹ ojoojúmọ́ ni bí ọdún, àtúntì gbèdé fún yín. Ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, mò ń padà bọ̀. Ẹ̀yin tèmi, tẹ́ bá máa rí pé nígbà tí mo máa wọlé, orin ọpẹ́ òun náà ni mo kọ wọlé, torí wípé tá bá ní pé ká rò ó lọ, ká rò ó bọ̀, ǹjẹ́ nǹkan kan wà tá a lè dá ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá àwọn ádámọ̀? Kò sí. Bá ṣe ń jí, tá à ń mí, tá à ń lọ, tá à ń bọ̀, tá à ń ṣe gbogbo nǹkan, ṣé ipa wa ni àbí agbára wa ni? Bí ò ṣe pé ìfẹ́ tí Elédùà tó ní sí wa, ọwọ́ Ọlọ́run tó wà nínú ayé wa, òun náà la fi rí gbogbo nǹkan ṣe. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Tó bá wá kù wọ ọ̀kan èmi kan, tá a tún jí láàárọ̀, tá a tún bára wa ní orílẹ̀-èdè yìí, tá a bára wa lórílẹ̀ èèpẹ̀, ṣé kò wá yẹ ká dúpẹ́ ni? Ó yẹ ká dúpẹ́. Gbogbo nǹkan tí ìbá máa ṣẹlẹ̀, gbogbo ìdojúkọ tá a bá máa là kọjá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà gan lọ́wọ́lọ́wọ́ báyìí, pẹ̀lú gbogbo nǹkan tá à ń là kọjá, pẹ̀lú gbogbo nǹkan tá à ń là kọjá, ẹ jẹ́ ká máa fọpẹ́ f'Elédùà, torí pé yiniyini kẹ́ni lè ṣe míì, tá a bá tún dúpẹ́ oore àná, a ó tún rí míì gbà. Ẹ̀yin tèmi, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí ètò Bó Ṣe Ń Lọ ni lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà lóní pẹrẹwu. Ká tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n rán yín létí wípé níléeṣẹ́ wa ní Kílárígbọ́, a máa ń ṣe oríṣiríṣi àkálẹ̀ ètò lóríṣiríṣi fún gbogbo oríṣiríṣi ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ìgbéyàwó ni, ìsìnkú àgbà ni, ọjọ́ ìbí ni, bóyá níléeṣẹ́ yẹn ní àwọn program kan tẹ́ fẹ́ ṣe tí wọ́n ń pè ní corporate event, tẹ́ nílò àkálẹ̀ ètò, ẹ pè wá, ẹ kàn sí wa, ká wá bá yín ṣe iṣẹ́ tó dáńgájá. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, tẹ́ nílò ìpolówó ọjà, mo máa ń sọ fún yín lóòrèkóòrè wípé bí ọ̀gá mi kan ṣe máa ń sọ, ìpolówó ọjà òun náà ni àgúnmu òwò. Ẹ pè wá, ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà. Eléyìí tó máa jẹ́ bugbájẹ wàràwàrà. Ìkan tó tún wá jẹ mí lógún jù báyìí ni fún ètò Bó Ṣe Ń Lọ tá à ń ṣe yìí. Tẹ́ bá fẹ́ bá wa ṣe onígbọ̀wọ́ ètò ìyẹn táwọn olóyìnbó ń pè ní sponsorship, ilẹ̀kùn wa wà ní ṣíṣílẹ̀ gbàyàwó fún yín. Ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ jẹ́ ká jọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, ká jọ kọ́ ọmọ lùbọ́. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe Ń Lọ náà la ṣe wà gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti máa kí gbogbo àwọn tí wọ́n jẹ́ olóríire. Wọ́n sọ pé tí wọ́n bá bóníire yọ̀, ìrètí ẹ náà á dé.
Jáde sí wàhálà bí jákúláyà, àwa lè yan bákúláyà, kákúláyà, sákúwágbà, sáríwágbà, kọ́mọlápá, kọ́mọlẹ́sẹ̀.
Àyàgàyàgà yóò, èmi àti màmí yóò mi ò bọ̀dẹ̀ lè tó yẹ́bọ̀rí dàgbẹ́ nínú mi ò. Àtàmọ́ ní liberty the currency, all I need is freedom. Presidential election na the remedy, àgẹ́gẹ́ the income. Àyàgàyàgà yóò, èmi àti màmí yóò mi ò bọ̀dẹ̀ lè tó yẹ́bọ̀rí dàgbẹ́.
Nation. Portable Ọmọlálọmí, ṣé tiẹ̀ la fẹ́ sọ ni, tó jẹ́ wípé ojoojúmọ́ bí ọdún ni, àwọn ni lánàá, àwọn ni lénìí, àwọn ni lójoojúmọ́. Kí ló dé láì ṣe Lédùmarè? Lọ́wọ́lọ́wọ́ báyìí, Portable àti ìkan lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ nídìí iṣẹ́ orin yìí tẹ́lẹ̀ rí, Young Duu, òun ló tún jọ ń fa kúrákùsá báyìí látàrí pé ó kúrò ní iléeṣẹ́ orin mi, kò kúrò ní iléeṣẹ́ orin mi. Lẹ́nu má pẹ́ yìí náà ni a gbọ́ wípé ọmọkùnrin Young Duu yìí, tóun náà ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò nídìí iṣẹ́ orin yìí, tí Portable fìgbà kan sign ẹ̀ sí record label títí ẹ̀, ló di wípé ìpínyà ṣẹlẹ̀ láàrin wọn. Kí ni nǹkan tó fa ìpínyà yìí gan tààrà? Wọn ò yànnàná ẹ̀ fún wa, a kàn ṣáà rí pé ìpínyà dé láàrin wọn. Lẹ́yìn ìgbà náà sì ni wọ́n ní tẹ́ṣin bá dání, èèyàn máa tún gùn ni. Lẹ́yìn ìgbà náà tí ó kúrò ní ọ̀dọ̀ Portable náà la rí wípé ó ṣà ń lọ káàkiri. Àbí téèyàn bá ṣà kúrò níbì kan, èèyàn á sì máa gbìyànjú náà ni. Ìgbìyànjú yẹn náà ni èèyàn ti máa mọ ọ̀nà míì téèyàn tún máa tọ̀. La rí pé ṣà ń gbìyànjú, tó ṣà ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn tó ti ṣíwájú ẹ̀ wà níbẹ̀. Àfìgbà kan rí lọ́dọ̀ Berry Tiga, àfìgbà kan rí lọ́dọ̀ Carter Efe, a ṣáà ń rí tóun náà ṣáà ń gbìyànjú pé àbí tọ́nà kan bá dí, ọ̀nà míì gbọ́dọ̀ là náà ni. Kò sì sí ohun tó burú bẹ́ẹ̀ lóòótọ́, ká má parọ́. Ṣùgbọ́n ohun tí a tún wá ń gbọ́ lẹ́nu Portable báyìí ni wípé òun ò ní kẹ́nì kankan má sign Young Duu o, ṣùgbọ́n tó bá fẹ́ sign ẹ̀, wọ́n máa kọ́kọ́ wá san owó fóun ná. Owó yìí ni kò wá yé mi tààrà. Ṣé owó ìtanràn ni àbí owó gbà má bínú? Torí kò tí ì yé mi tó. Ẹ̀yin tẹ́ bá jẹ́ agbẹjọ́rò nínú ilé, ẹ súnmọ́ wa, bóyá kẹ́ wá bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí pé kò fẹ́ fi taratara yé mi. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ni kò fi taratara yé. Portable wá sọ pé kọ́kọ́ tiẹ̀ wá san owó kan o, 100 million ní Portable ní pé ẹnikẹ́ni tó bá máa kọ́wọ́ bọ̀wé láti mú Young Duu sábẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó gbọ́dọ̀ san ₦100 million fóun. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ó dáa, ó dọwọ́ yín, ẹ̀yin olólùfẹ́ wa nílé. Báwo lẹ ṣe rọ́rọ̀ yìí sí? Ǹjẹ́ ẹ lérò pé Portable, ọ̀rọ̀ tó ń sọ yìí, ó wà lórí ẹ̀tọ́ ẹ̀ láti sọ wípé ẹnikẹ́ni tó bá máa gba Young Duu sábẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n gbọ́dọ̀ san 100 million fóun? Torí pé nínú ọ̀rọ̀ tó sọ, ó ní pé kó tó di pé Young Duu ó ṣá prápra bóyá ṣá prápra yìí, ó ní iṣẹ́ tóun ṣe lé lórí, ó ní iye owó tóun ná. Ó tún rán àwọn èèyàn létí pé kán má gbàgbé nígbà tí òun gbé Young Duu yìí jáde o, àwọn èèyàn kan yìí náà lọ tún jáde tó sọ pé, "Àá, ibo ló ti rí eléyìí tó dàbí télọ̀ yìí, tó dàbí ọlọ́kadà yìí tó fẹ́ sign yìí?" Nígbà tóun wá mú, tóun ṣe tó ṣá prápra, nígbà yẹn làwọn kan wá mọ̀ pé àwọn fẹ́ sign ẹ̀. Rárá o, òun ò ní gbà. Ẹ kúkú ti mọ̀ pé Portable Ọmọlálọmí cause trouble ni, kì í gbọ́ kì í gbà ni. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n jọ máa fà á títí látẹ̀ní títí dé àlásàrè ni. Ẹ kúkú ti mọ̀ tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin olólùfẹ́ Portable, ó yá o, ẹ súnmọ́ bí o, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Kí ni ẹ̀yin lérò lórí ọ̀rọ̀ yìí? Ẹ máa bá mi ká lọ nínú comment section. Ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí.
Kákúláyà, àwa lèèyàn kákúláyà, kákúláyà, sákúwágbà, sáríwágbà, kọ́mọ lápá, kọ́mọ lẹ́sẹ̀.
Àyàgàyàgà yóò, èmi àti màmí yóò mi o. Wọ̀dẹ̀ lè tó yàgò ní jàǹbẹ́ nínú mi o. Àtàmọ́ ní liberty the currency. All I need is freedom. Presidential election na the remedy. Àgẹ́gẹ́ bí income. Àyàgàyàgà yóò, èmi àti màmí yóò mi o. Wọ̀dẹ̀ lè tó yàgò ní jàǹbẹ́ nínú mi o. Ibẹ̀ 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 lọ.
I strongly believe in transforming establishments that I am associated with. Therefore, to commemorate my appointment as the Chancellor of the University today, and in recognition of the harsh economic situation in the country, I hereby announce a scholarship donation to each returning student of the university and each new first year student of our university, the amount of 1 million naira each. Towards the 2023-2024 session school fees of each student. I am told there are 500 returning students and about 250 new first year students, making a total scholarship donation of 750 million naira.
Ẹ̀yin tèmi, ó dáa kéèyàn ní owó. Wọ́n ní owó òun ní ìtìkẹ̀kẹ́ ẹ̀yìn rere nílé ayé yìí. Èmi á ní owó. Ìwọ ńkọ́? Ó jẹ́ sọ tiẹ̀ kó tètè grab copy ẹ̀. Kí ló dé tí mo ṣe ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ nípa owó yìí? Ẹ̀yin tèmi, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá òun ló ṣe bẹ̀bẹ̀ látàrí mílíọ̀nù lọ́pọ̀ yanturu tó fún àwọn ọmọ iléèwé kan. Gbogbo náà la mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa yìí nípa gbogbo bí owó iléèwé bó ṣe gara tó jẹ́ pé kò rọ àwọn òbí lọ́rùn mọ́. Ẹlòmíì lọ́mọ méjì, ọmọ mẹ́ta, mẹ́rin ní iléèwé gíga tó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba ti fárígá báyìí pé àwọn ò bá àwọn iléèwé gíga sanwó iléèwé mọ́, káwọn òbí kan sún ṣòkòtò wọn. Látàrí ìdí èyí náà ni ìkan lára àwọn olówó, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olówó tí wọ́n lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ nílẹ̀ wa yìí, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, òun náà ni wọ́n fi àwọn owó tó ń lọ sí bíi 750 million tí wọ́n fi ta àwọn ọmọ iléèwé kan ní ọrẹ. Ń pé tá a bá tiẹ̀ fún yín ní mílíọ̀nù kọ̀ọ̀kan, torí pé àwọn ọmọ iléèwé yẹn wọ́n tó bíi 750 million in population, òun ló fi wá fún ọmọléèwé kọ̀ọ̀kan ní mílíọ̀nù kọ̀ọ̀kan láti lè fi dẹ àwọn òbí wọn lọ́rùn nípa sísan owó iléèwé. Ah, bàbá wa Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ẹ ṣèyàn lọ́pọ̀lọpọ̀, a kí yín, a kí yín pé ẹ ṣeun gan. Tá bá wá rí àwọn èèyàn náà tí wọ́n tún fẹ́ ṣe irú eléyà, àbá tún rọ̀ yín ní pé kẹ́yìn náà kẹ́ tún kọjá lọ sí àwọn iléèwé tìjọba, àwọn state universities, àwọn federal universities, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà bẹ́ẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ṣàánú ni. Tẹ́yìn náà bá wá wò ó pé irú nǹkan tí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ṣe ó jẹ́ nǹkan ìwúrí, ẹ̀yin náà fẹ́ ṣerú ẹ̀, ẹ dákun, ẹ bọ́ síta kẹ́ ẹ tún lọ sí àwọn iléèwé. Àwọn iléèwé aládàáni náà wà bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó nílò irú ìrànlọ́wọ́ báyìí jù òun náà ni àwọn iléèwé ìjọba tó jẹ́ pé state and federal universities. Ẹ jọ̀ọ́, ẹ kọrí síbẹ̀ kẹ́yìn náà. Ńgbà tí ọmọ kan bá gba mílíọ̀nù 1 ní iléèwé ìjọba, mo lérò pé títí tó máa fi kàwé ọ̀hún tán, ó yẹ kí owó náà kó tiẹ̀ tó láti sanwó iléèwé fún ọdún 4 yẹn, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Eléyìí á tún dẹ àwọn òbí, á tún dẹ̀ wọ́n lọ́rùn, á tún tù wọ́n lára díẹ̀. A dúpẹ́ gidigidi gbogbo lọ́wọ́ gbogbo àwọn olówó tó ń fowó ṣàánú. Mo mọ lówó tí ń fowó ṣàánú, mo mọ lówó tí ń fowó ṣàánú, àwọn bùjẹ́ bùdànù bùjẹ́, àwọn bùjẹ́ bùdànù bùjẹ́. Orin yìí, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá gangan, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá gangan ni mo kọrin yìí fún, àti gbogbo àwọn olówó ẹgbẹ́ bíi tiẹ̀ tí wọ́n ń fowó ṣàánú. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà tẹ̀ ń wò mí, mo mọ̀ pé olówó tí ń fowó ṣàánú lẹ́yìn náà. Tẹ́ bá wá rí nínú ọkàn yín nípa ẹ fẹ́ fowó ṣàánú, ẹ rántí gbogbo àwọn ọmọléèwé tí wọ́n fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tí wọ́n rí léèwé lọ mọ́ látàrí owó iléèwé yìí. Gbogbo ìwé mímọ́ náà ló sọ pé ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì ẹ. Mo ń padà bọ̀.
That I'm associated with. Therefore, to commemorate my appointment as the Chancellor of the University today, and in recognition of the harsh economic situation in the country, I hereby announce a scholarship donation to each returning student of the university and each new first year student of our university, the amount of 1 million naira each towards the 2023-2024 session school fees of each student. I am told there are 500 returning students and about 250 new first year students, making a total scholarship donation of 750 million naira.
They stole my semen and now they're having a baby.
I think I'm pregnant.
You must abort it.
My husband has erectile dysfunction.
I want a divorce.
Tá bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan ìwúrí, Àwọn nǹkan tó jẹ́ bí àwòkọ́ṣe, àwọn nǹkan tó wúni lórí, tó mú ara ẹni yá gágá. A sì ń sọ̀rọ̀ náà lórí àwọn nǹkan báyìí. Ẹ jẹ́ ká kọrí lọ sí agbo òṣèré àwọn onítíátà. Bẹ́ẹ̀ ni, agbo àwọn olóṣèré tíátà. Gbajúmọ̀ òṣèré tíátà Adéyẹmí Ọ̀kànláwọ̀n ti ní àwọn ìròyìn ayọ̀ kan láti fún wa. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ láìpẹ́ yìí níbi ayẹyẹ kan ni wọ́n sọ wípé àwọn fi àsìkò yìí, àwọn fi ń sọ fún gbogbo àwọn èèyàn àti àwọn akẹgbẹ́ àwọn àtàwọn olólùfẹ́ àwọn pátápátá wípé lẹ́yìn bí ọdún 10 táwọn ti fi ń ṣiṣẹ́ òṣèré tíátà yìí, àwọn ti wá ṣetán báyìí láti tún tẹ̀síwájú nínú iṣẹ́ òṣèré tíátà yìí. Ìyẹn túmọ̀ sí wípé láti ìsìnyí lọ, àwọn máa sinmi díẹ̀ fún láti máa kópa nínú àwọn sinimá gẹ́gẹ́ bí òṣèré, torí wípé báyìí àwọn fẹ́ gbájúmọ́ láti máa ṣe ìpìlẹ̀ sinimá gangan, eléyìí táwọn èèyàn olóyìnbó ń pè ní producer. Producing yẹn gangan ni wọ́n fẹ́ gbájúmọ́ báyìí, káwọn náà máa ṣe àpéjọpọ̀ sinimá. Ó yẹ, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká rò ó báyìí, ẹ jẹ́ ká fi eléyìí sí, ká fi eléyìí sí, ká ṣe gbogbo ẹ̀, ká sọ ọ́ dòdìndín. Ẹ̀yẹn ni àwọn fẹ́ gbájúmọ́ báyìí lẹ́yìn ọdún 10 tí àwọn náà ti fi kópa nínú sinimá oríṣiríṣi. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré tíátà lọ́kùnrin tó dángájíá, tó múnádóko, tó ta sánsán, ẹ gbogbo yín náà ti mọ̀, ẹ mọ̀ náà, ẹ mọ̀, yín náà mọ̀ wípé Déyẹmí Ọ̀kànláwọ̀n ẹ ó jẹ́ kan lára wọn. Ṣé ti ká fara ṣiṣẹ́ ni? Ṣé ti ká karabọṣẹ́ ni? Ṣé ti pé ọ̀rọ̀ lóríṣiríṣi ni? Ṣé ti sinimá Yorùbá la fẹ́ sọ ni, àbí ti èdè Gẹ̀ẹ́sì ni? Kò sí ìtẹ́ pè wọ́n sí tí wọn ò dẹ̀ ní ṣe ní àṣeyege, tó jẹ́ pé ata máa tó, iyọ̀ máa dùn. Téèyàn bá ti lọ ọdún 10 nídìí iṣẹ́ kan, ó di dandan kéèyàn tún tẹ̀síwájú. Àbí wọ́n lè ṣe rí sí? Bó tilẹ̀ jẹ́ wípé tó bá di wípé wọn ò kópa nínú àwọn sinimá mọ́ bíi ti tẹ́lẹ̀, àwa kan wà tá a máa máa dárò wọn, tó jẹ́ pé àti máa máa rí wọn ẹ bá ṣe rí wọn tẹ́lẹ̀, ó máa ṣe wá lára bákan. Ṣùgbọ́n irú ìtẹ̀síwájú báyìí náà là ń wá. Wọ́n ní pé ìdí iṣẹ́ ẹni láti mọ̀ni lọ́lẹ̀. Ká kí wọ́n pé wọ́n kú oríire. Oríire báyìí òun náà la máa máa rí. Òkè òkè báyìí òun náà ni wọ́n máa máa lọ. Àti fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbèrò láti tẹ̀síwájú nídìí iṣẹ́ wọn, kò ń ṣiṣẹ́ tíátà nìkan, gbogbo iṣẹ́ kíṣẹ́ tíyàn bá ń ṣe nílé ayé yìí lèèyàn gbọ́dọ̀ máa gbèrò láti máa tẹ̀síwájú. A gbọ́dọ̀ wà lójú kan bí omi adágún, a gbọ́dọ̀ máa tẹ̀síwájú ni. A kí wọn pé wọ́n kú oríire. Fún gbogbo àwọn táwọn náà ń gbìyànjú láti máa tẹ̀síwájú báyìí, mo gbàdúrà pé Elédùà á máa fún gbogbo wa ṣe. Ẹ̀yin tèmi, orí ètò Bó Ṣe Lọ náà la ṣe wà. Ẹ má lọ bí kankan, mo ń padà bọ̀.
I want a divorce. I'm here to demand a DNA test.
You cannot just walk into someone else's marriage.
Eh, the last time you came to Lagos to eat, ṣé kí ló lọ sùn hòtẹ́ẹ̀lì, ó sùn hòtẹ́ẹ̀lì gidi rí láyé ẹ̀? Ṣé o ní pé màmá ẹ̀ fail? Ìyá ẹ̀ ò ṣiṣẹ́ débẹ̀ fún ẹ láti gbé ẹ sùn hòtẹ́ẹ̀lì gidi rí ní ayé ẹ̀. O ò wọṣọ gidi ní ayé ẹ̀, o ò pàdé èèyàn gidi nílé ayé ẹ̀. You see how excited you were.
Hey, ẹ̀yin tèmi, lórí gbàgbó tó ṣì ń ṣẹlẹ̀ báyìí láàrin gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó àti ọmọkùnrin kan ṣá tó pera ẹ̀ ní Very Black Dark Man àbí Very Dark Black Man, Very Black Man lọ́rọ̀ kan ṣá. Kí ni nǹkan tó fa gbogbo gbàgbó yìí? A ti ń gbọ́ fìnnìfìnnì ọmọkùnrin yìí náà tó kọ̀ déédéé wá láti ibì kan, tó jẹ́ nígbà tó tiẹ̀ máa bẹ̀rẹ̀ àwọn ọ̀rọ̀ ẹ̀, à ń wò bí pé at least àwọn ọ̀rọ̀ tó ń sọ, ká má parọ́, òótọ́ ọ̀rọ̀ wà nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n ó dàbí pé ibi tí ọmọkùnrin wa fẹ́ kọrí sí báyìí, wọ́n ní lágbájá fẹ́ gungi ré kọjá ewé fílẹ̀, tẹ̀tẹ̀ ló ń wá. Tọ̀, èmi ò ní sọ kankan, màá fílẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ mi, kẹ́ sọ nǹkan tẹ́ ẹ bá rí ń bẹ̀ fún mi, torí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bíi pé àwọn èèyàn kan tó jẹ́ pé bóyá àwọn olùtajà tó ń tajà tó jẹ́ pé ọjà tó ń tà kò ṣe dáadáa tó àbí kò pójú òṣùwọ̀n tó, àwọn yẹn la rí tó máa ń dojú ìjà kọ gẹ́gẹ́ bí olùgbèjà tó ń gbèjà àwọn èèyàn tí wọ́n rajà lọ́wọ́ wọn pé àá, báwo lẹ ṣe máa máa pe Uyo ní Ọ̀yọ́ fáwọn oníbàárà yín tó máa sanwó gbá fún yín, tẹ́ máa máa gbé àwo lé wọn lọ́wọ́?
Ìyẹn la rí pé ọmọkùnrin yìí ń ṣe tẹ́lẹ̀, táwọn èèyàn dẹ̀ sọ pé àwọn ń ṣe dáadáa lóòótọ́, ó ń jà fún ẹ̀tọ́ àwọn èèyàn. Nígbà kan ni ó ń pe àwọn èèyàn, àwọn NAFDAC, ń pé ó dáa o, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n fi òǹtẹ̀ NAFDAC lù ú, tó ń pe àkíyèsí àwọn NAFDAC sí àwọn irú àwọn onítajà bẹ́ẹ̀, tá a dẹ̀ rí pé nǹkan tó ń ṣe yẹn lóòótọ́ bó ó tọ́ kó máa ṣe bẹ́ẹ̀, nǹkan tó sì tọ́ tó sì bá ìlànà tó dáa mu ni. Ṣùgbọ́n èwo ló wá di wípé ẹ wá àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá yìí pọ̀ ní ẹni tó jẹ́ ìyàwó èèyàn kan, tó jẹ́ ìyá èèyàn kan, kí lẹ̀ bá máa fà tó di pé wá di pé ẹ̀ ránra yín sílé, ìyá ẹ̀ ṣe gbá, ìwà àtọmọ ẹ̀ ṣàwo. Mi ì fẹ́ máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n tẹ bá ní àǹfààní láti wo àwòrán yẹn, ẹ máa rí wípé àwọn ọ̀rọ̀ tọmọkùnrin yìí sọ, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Wọ́n ní wọ́nyìn báyìí òun lè bú àgbà. Eléyìí tí ẹ̀ wá kúrò ní wọ́nyìn, ọ̀rọ̀ yìí pọ̀ jù, ọ̀rọ̀ yìí pọ̀ jù. Kí ni nǹkan tẹ̀yin èèyàn mi rí lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni o? Torí pé ká bá tẹ̀ ní pé ká wò ó, ọ̀rọ̀ Mohbad yìí ó ti dá oríṣiríṣi gbàgbó sílẹ̀, kódà láàárín lọ́kọláya, láàárín ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni, láàárín oríṣiríṣi gbàgbó ló ń dá sílẹ̀ káàkiri. Lórí ọ̀rọ̀ Mohbad náà ni mo lérò pé ọmọkùnrin yìí sọ wípé gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó ó wà lára àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ yìí pé àá, èmi náà jẹ́ ìyá, mo ní àwọn ọmọ, ọmọkùnrin yìí kò wá gbọdọ̀ kú tú ẹ báyìí, ká má wàá rí nǹkan kan ṣe sí i, ká má wàá gbé àwọn ìgbésẹ̀ láti lè rí wípé ìdájọ́ tó tọ́ àti tó yẹ ó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Òun náà ni ọmọkùnrin yìí ló wá ń sọ wípé Ìyábọ̀ Òjó ó ti kùnà láàárín àwọn ibì kan, tó bá tiẹ̀ wá láwọn nǹkan kan tó jẹ́ pé kò fẹ́ bá yín lára mu, ó ní béèyàn ṣe máa gbé kalẹ̀, ó ní béèyàn ṣe máa gbé kalẹ̀. Lórí ọ̀rọ̀ yìí náà ni inú ti bí Ìyábọ̀ Òjó, tóun náà fi dá padà pé àá, ó kàn lè máa wánú sí mi wàṣàwàṣà bẹ́ẹ̀ yẹn, kó sọ pé èmi ṣe gbá, èmi ṣàwo. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé báyìí ló ṣe, á jẹ́ pé dájúdájú ìyá ẹ̀ gan kò kọ́ ẹ dáadáa, ìyá ẹ̀ gan ó ti kùnà lórí ẹ gẹ́gẹ́ bí ìyá. Eléyìí ló jẹ́ kí ọmọkùnrin náà jáde láti máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá sí Ìyábọ̀ Òjó. Àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ lórí ayélujára wọ́n ní oríṣiríṣi láti sọ lórí ọ̀rọ̀ yìí. Báwọn èèyàn kan ṣe dìrọ̀ lẹ́yìn Ìyábọ̀ Òjó, bẹ́ẹ̀ làwọn èèyàn kan dìrọ̀ lẹ́yìn ọmọkùnrin yìí tí wọ́n sọ pé ó yẹ kó ṣe, ṣùgbọ́n gbogbo wa náà la mọ ohun tó tọ́ yàtọ̀ sí ohun tí ò tọ́. Kò sírú ọ̀rọ̀ tá a wá lè máa fà tá a máa sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì, àwọn ọ̀rọ̀ kàǹkàkàǹkà síra wa, kò ń ṣe nǹkan tó tọ́, kò ń ṣe nǹkan tó yẹ. Lórí ètò yìí, mo máa ń sọ lóòrèkóòrè fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní àǹfààní láti dé ipò kan tó jẹ́ pé ipò tẹ́ ẹ wà yẹn, ẹ ní àǹfààní láti sọ̀rọ̀ táwọn èèyàn máa gbọ́, àbí ẹ ní àwọn èèyàn tó ń tẹ̀lé yín lẹ́yìn, ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ mìrà o, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin lóhùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, tó bá ti jábọ́ sílẹ̀ kò ṣeé kó mọ́. Ẹ̀yin tèmi, lórí ètò Bó Ṣe ń Lọ náà la ṣe wà. Gbogbo nǹkan tẹ́ bá lérò lórí àwọn ọ̀rọ̀ yìí tá ti mú sọ, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Bákan náà, ẹ tún lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa.
He said he has this fetish. He wants to do a threesome with mother and daughter. And because you and your daughter, you people usually do that for the rich men, I would say, I will call him. And now you have a problem with tax. So basically, I will call him and then have you guys. I don't know, when are you free? Imagine you laptering your daughter. She will say, "Mommy, ẹ jọ̀ọ́, damn it, man, that would be hot." I'll watch. I'll watch. Let me know your fear. And you know you need the money. You need the money. They don't dey call you for tax for Lagos. You need the money, man. Come, you need to pay your tax. So just do it. Maybe before you do like five people, you go fit pay. I pity all the gullible girls that follow you people and then you have manipulated their minds. They call you Queen Mother. Queen Mother of what? Queen Mother of three sons. Everything about you don dry. You dey try so hard to feel among the young people, but you don dry.
Ìkan lára àwọn gbajúmọ̀ nílẹ̀ yìí tó jẹ́ ọ̀dọ́mọdé olówó, ọ̀dọ́mọdé ọkùnrin, Pamílẹ́rìn tí àwọn èèyàn tún máa ń pè ní Pampam, eléyìí tí ìkan lára àwọn gbajúmọ̀ olórin tàkasúfèé tó fọ́ létí níjọ́sí tí Peruzzi tán bùgbá tìlù ẹ̀. Mo mọ̀ pé tí n bá ti sàn yẹn, máa rántí ẹni tí mò ń sọ. A fẹ́ kí wọ́n pé wọ́n kú oríire látàrí ọmọ tuntun làǹtìlanti tí Ọlọ́run jogún fún wọn, tí àwọn àti ìyàwó wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí láìpẹ́ yìí. A kí wọn pé wọ́n kú oríire ayọ̀ àbàrà tí ń ṣe. Ọmọ náà tí wọ́n sọ ní Modádé Ayọ̀, ah, orúkọ náà máa dùn mọ́ mi lọ́pọ̀lọpọ̀. Modádé Ayọ̀ Ryan, òun náà ni wọ́n sọ ọmọ náà. Ọmọ náà àtó lórúkọ. Gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá lórí ayélujára, òun náà ni wọ́n ti ń kí Pampam Pamílẹ́rìn àti ìyàwó wọn wípé wọ́n kú oríire náà, ayọ̀ á bá wọn kalẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, orí ètò Bó Ṣe Lọ náà la ṣì wà. Mo rò pé ẹ gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn tí ẹ̀mí náà ń gbádùn yín. Mò ń kó yín jẹ rush rush ẹ, torí pé mo ti máa sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀yin gangan ni, ẹ̀yin gangan lọ́mọ tán sọ, ẹ̀yin gangan ni, ẹ̀yin gangan lọ́mọ tán sọ, ẹ̀yin gangan ni MVP, ẹ̀yin gangan ni VIP ẹ, torí pé tí ò bá sí ẹ̀yin, kò lè sá wa. A dúpẹ́ gidigidi kan lọ́wọ́ yín fún gbogbo àtìlẹ́yìn yín, fún gbogbo àdúrótì yín, bẹ̀ ṣe ń dúró tì wá, gbogbo ìfẹ́ tẹ́ ẹ ní sí èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mi ní jọra mi lójú, ẹ ṣeun gan ni. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ má gbàgbé, ẹ bá wa dá sí ètò yẹ, darapọ̀ mọ́ wa nínú comment section, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́ ẹ lérò. Ẹ bákan náà, lè pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, ẹ sì lè tẹ àtẹ̀ránṣẹ́ sí wa lórí WhatsApp. Ẹ jẹ́ ká jọ máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lọ. Ẹ kúkú ti mọ̀ pé lórí ètò yìí, kò sí bá a ṣe máa rìn torí òní mì, pàápàá jùlọ gbogbo àwọn amúlùdùn wa yìí, ẹ kò sí bó ṣe máa ṣe tí à ní gbọ́ gbàgbós lọ́tùn lósì. Èmi náà mọ̀ pé gbàgbós yẹn náà lẹ̀ ń dúró dè. Ẹ nǹkan tí ẹ fẹ́ gbọ́ gangan nìyẹn. Ẹ èmi náà mo wà lákọlákọ ni mo wà bí ìbọn, mo kó wá fún yín, mo dé tẹrùtẹrù ni. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi kálọ lórí ètò yìí. Gbàgbós yìí pọ̀ lọ́tùn lósì, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ṣé ti lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni a ṣe wà, gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀ pé gbàgbó tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì láàrin ẹbí gangan, láàrin àwọn ẹbí olóògbé gangan, yàtọ̀ sí pé tàwọn amúlùúdùn, yàtọ̀ sí tàwọn agbọ̀rọ̀dùn, yàtọ̀ sí tàwọn olólùfẹ́ níta, láàrin inú ẹbí gan gbàgbó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì. Ọmọbìnrin tí ó jẹ́ àbúrò màmá olóògbé, òun ló tún jáde nínú fọ́nrán kan tá a rí tó ń sọ̀rọ̀ kíkankíkan pẹ̀lú ìtara ni ọmọbìnrin yìí fi ń sọ̀rọ̀ pẹ̀lú ìtara abiyamọ, tó sì ń bá ìyàwó olóògbé sọ̀rọ̀ tí a mọ̀ sí Wùnmí, ń pé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí, òun mọ̀ ń pé lọ́nà kan àbí lọ́nà kejì ìyàwó ẹ̀ náà pẹ̀lú, látàrí wípé ó ní oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ò tí ì fẹ́ sọ síta báyìí, tó sì gbúdọ̀ wà láàrin ẹbí. Wọ́n ṣàkàjúwe ọ̀rọ̀ kan wípé nígbà tí àwọn dé ilé wọn ní bòròbòrògbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó ní àwọn aṣọ kan tó jáṣọ olóògbé táwọn rí, tó jẹ́ pé àwọn aṣọ yẹn, ẹ̀jẹ̀ wà lára àwọn aṣọ náà, tó jẹ́ pé àwọn wò pé báwo ló ṣe jẹ́ tí àwọn rí aṣọ tó jẹ́ pé bí ìgbà tí aṣọ ẹ̀jẹ̀ kúnnú aṣọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n àwọn wò pé ẹnì yìí sì ń ṣèdárò ọkọ ẹ̀ lọ́wọ́, káwọn má tí ì dá gbogbo ọ̀rọ̀ yẹn sílẹ̀. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ tó pamọ́, Wùnmí ó ní láti jáde kó sọ, torí wípé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ táwọn ò tí ì fẹ́ mẹ́nubà lọ́pọ̀lọpọ̀. Òun ò tí ì sọ wípé Wùnmí ló pa ọkọ ẹ̀ o, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ wípé àwọn nǹkan kan wà tó ṣókùnkùn sí àwọn èèyàn tó jẹ́ pé Wùnmí ó mọ̀ ń pa ẹ̀ tó dẹ̀ lè sọ. Ẹ̀yin tèmi, gbogbo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ gan kò wá yé wa tó, kò yé wa, àmọ́ ibi tá a fẹ́ gbàgbọ́, àmọ́ ibi tá a tiẹ̀ fẹ́ kọrí sí báyìí lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ohun tó pamọ́ lójú àwọn èèyàn kedere ní báyìí lójú bàbá mi òkè. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, ìmọ́lẹ̀ á tàn sọ́rọ̀ yìí, ìdájọ́ dẹ̀ máa ṣẹlẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ̀yin tèmi, gbogbo nǹkan tẹ́ bá rí sọ lórí ọ̀rọ̀ yìí, ẹ darapọ̀ mọ́ mi, ẹ má dáadáa mi.
Ẹ jẹ́ kí n máa mọ̀ nínú comment section. Ẹ pè mí lórí àwọn ẹ̀rọ tẹ̀ ń wò lójú àwòrán yìí, ẹ tẹ àtẹ̀ránṣẹ́. Ẹ jẹ́ ká máa bá ètò lọ lóní pẹ̀lú.
Kí ló dé tẹ̀ ń pariwo? Ànákúnà pa ikó, ojú mi ti pa ikó.
And none of you is going to destroy.
Lórí ìtẹ̀síwájú lóríṣiríṣi yìí náà ni a ṣe wà. Ẹ jẹ́ ká tún sáré kí Ìyábọ̀ Òjó, tóun náà jẹ́ gbáǹkọ́gbì òṣèré tíátà, yálà ti èdè Gẹ̀ẹ́sì ni àbí ti èdè Yorùbá, tí wọ́n dẹ̀ ń ṣe. Tẹ́mi bá tiẹ̀ rí àwọn obìnrin tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n ń ṣe àwọn nǹkan má lè gbàgbé, tí wọ́n ṣe làálàá, tí wọ́n dẹ̀ ń làmìlaka nídìí iṣẹ́ wọn, orí mi máa ń wú, ara mi á máa yá gágá, torí wípé ó ń jẹ́ ká máa mọ̀ wípé gẹ́gẹ́ bí obìnrin, nǹkan pọ̀ tá a lè ṣe tí a dẹ̀ lè ṣe àṣeyọrí àti àṣeyege níbẹ̀. Láìpẹ́ yìí náà ni gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó ni àwọn náà ṣe ọdún 25 tí wọ́n ti wà nídìí iṣẹ́, ìyẹn 25 years on stage. Ah, iṣẹ́ téèyàn ti ṣe fún ọdún kìíní, kejì, títí dórí 10, títí dórí 15, títí dórí 15, títí dórí 25. Ah, ah, ẹ jẹ́ ká kí wọn, torí pé kò rọrùn rárá. Iṣẹ́ wo ló tiẹ̀ rọrùn? Kò síṣẹ́ tó rọrùn. Iṣẹ́ téèyàn ń ṣe, téèyàn fi ń mú owó wá, kò sí ìtò rọrùn bẹ́ẹ̀. Ẹni téèyàn bá wá gbájúmọ́ṣẹ́ kan, téèyàn ṣe gbogbo làálàá, ọjọ́ tó da, ọjọ́ tí ò da, ọjọ́ tó dùn, ọjọ́ tí ò dùn, téèyàn dẹ̀ la gbogbo ẹ̀ kọjá títí dé ọdún 25, ẹ jẹ́ ká kí wọn. A kí yín, Queen Mother Ìyábọ̀ Òjó, a kí yín pé ẹ kú oríire. Òkè òkè báyìí náà lẹ máa máa lọ, ẹ máa máa lé téńté ní bí àṣá. Ẹ káre láì ọ̀ ẹ kú ọmọ ṣe. Gbogbo àwọn olólùfẹ́ wọn náà ni wọ́n kí wọn lórí ayélujára káàkiri láti ilẹ̀ títí dé gbogbo ilẹ̀ òkè òkun lọ́hùn-ún ló ti ń kí wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú oríire. Tẹ́ bá dẹ̀ rẹ̀ máa rí pé màmá ṣì wà ń bẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ lọ, wọ́n sì ń fún wa ní oríṣiríṣi lóríṣiríṣi táwọn olóyìnbó ń pè ní content ni wọ́n sì ń fún wa, wọ́n sì ń fún wa lóríṣiríṣi àwòrán, lóríṣiríṣi fọ́nrán láti lè máa dá wa lára yá, láti lè máa múnú wa dùn, gbogbo àwa tá a nífẹ̀ẹ́ wọn, tá à ń tẹ̀lé wọn, láti lè máa rí pé ó pọ̀ ń bẹ́ẹ̀, kò tí ì tán. A kí wọn, gbogbo okun àti agbára, ọgbọ́n àti òye tí wọ́n máa fi tẹ̀síwájú ní iṣẹ́ yìí, Elédùà á máa.
If I see you in this house again, don't come to the house again. Stay here, Madam God, look at your new husband.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. Mo lérò pé ẹ gbádùn ètò lénìí gẹ́gẹ́ bí èmi náà ṣe gbádùn yín tí mò ń kó yín jẹ. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín fún àdúrótì yín, fún àtìlẹ́yìn yín, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá mi darapọ̀ mọ́ ètò yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe fìfẹ́ gbà mí, tí ẹ̀ ń fìfẹ́ wò mí, tí ẹ̀ ń fìfẹ́ bá mi lọ. Mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. Iná ìfẹ́ wa tó ń jò kò ní kú láéláé. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, ọmọ tó ta sánsánsánsán, ọmọ tó ń sọ nígboro. Bẹ́ẹ̀ ni èmi náà ni. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Bóyá ẹ níṣẹ́ kan tẹ́ fẹ́ gbé fún mi tó jọmọ́ iṣẹ́ tí mò ń ṣe yìí, àbẹ́ ẹ ní nǹkan kan tẹ́yìn náà, bóyá ẹ fẹ́ bó káàdì fún mi ni, àbẹ́ ní ẹ̀bùn ráńpẹ́ kan tẹ́ fẹ́ fi ránṣẹ́ ni, àbẹ́ ní nǹkan kan tẹ́ fẹ́ darapọ̀ mọ́ wa ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí. Ẹ má gbàgbé bí mo ṣe máa sọ fún yín tẹ́lẹ̀ pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, à ń ṣe àkálẹ̀ ètò ilé tó múnádóko tó dángájá. Bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, ìsìnkú àgbà ni, oríṣiríṣi ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe pátápátá, ẹ pè wá ká bá yín ṣe àkálẹ̀ tó múnádóko. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà lọ́tùn lósì, ẹ pè wá ká wá bá yín ṣe ìpolówó ọjà ilé tí wọ́n máa dé bugbájẹ wàràwàrà. Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn mi ní iléeṣẹ́ wa ń bí báyìí. Mr. Ọlárẹ̀wájú tán wà lẹ́yìn kámẹ́rà, ẹ ṣé gan ni ọ̀gá mi láfíà, àdúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Gbogbo àwọn ẹ̀dítọ̀ pátápátá, ẹ ṣé gan ni, àdúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Ẹ̀yin tèmi, ó tún dìgbà míì tá a bá tún pàdé, kọ́lọ́run má kọ àtúnrí wa.